Ó fẹ́ ṣègbéyàwó. His wedding was on Saturday. Wọ́n mú un lọ́jọ́ Friday tó ń prepare láti lọ sí church lọ́n mú un.
Ha. Wọ́n wá arrest ẹ̀.
Wọ́n arrest, wọ́n raid ilé yẹn.
Wọ́n dẹ̀ mú ẹ tó fẹ́ ṣègbéyàwó.
Wọ́n dẹ̀ mú Pé títí dòní, nígbà tí mo bá nu DSS, ìyàwó tó fẹ́ fẹ́ kò mọ bí tó ń wà. Wọ́n dẹ̀ sọ fún mi. And 3 weeks nígbà tí mo wà ní Apapa Navy Base, it was so horrible. Handcuff on hand, handcuff on leg.
Láì nídìí.
Ẹni tó wà nù sẹ́ẹ̀ pẹ̀lú mi gan, mo tún eléyìí tí mo ń sọ yìí, àwọn òbí mi ò mọ ibi tí mo wà.
For that three weeks.
For 3 weeks, wọn ò mọ ibi tí mo wà. Ẹni tájọ wà nù sẹ́ẹ̀ gan, mo tún, ah, mo ń bí wọn lé pé kí ló ṣẹlẹ̀, kí ló gbé yín wá bí báyìí, bá a ṣe ń jẹun lẹ̀.
So tẹ bá fẹ́ jẹun náà, wọn ò ní yọ handcuff yẹn kúrò lọ́wọ́ yín.
Àwọn máa jẹun bí adìyẹ ṣe ń jẹ oúnjẹ nílẹ̀, bá a ṣe ń jẹun nìyẹn.
This is so horrible.
It was hell. So kọ́ tó kó wa kúrò bẹ́ẹ̀ yẹn, wọ́n á gbà àwọn press àjókòó sílẹ̀. Ṣé mo bọ́ ṣe ń ṣe àwọn crime fighter bí àwọn olè tí wọ́n ti mú.
Really?
It's a big defamation. That is why when I tell people, tí mo ń sọ fún wọn pé let Nigeria know it can happen to anybody. It's a big defamation. Tí wọ́n àwọn press, báwo ló ṣe jáde sí Vanguard newspaper?
Ọ̀nà tó fi jáde.
Ọ̀nà tó fi jáde, àwọn press ti wà bẹ́ẹ̀ náà. Wọ́n bẹ́ wọ́n máa bí ẹ́ pé kí lorúkọ ẹ, how long have you been doing this, àwọn operation tó ti lọ, you know those kind of questions tí mi ò mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀.
So àwọn innocent pẹ̀lú àwọn tán máa ń.
Èmi innocent ni mí náà, pé kí n sọ nǹkan tó ń ṣẹlẹ̀. I think 2 days kan tó kó wa lọ sí DSS ni mo mọ̀ pé wọ́n ní wọ́n make attempt life five star general, ìyàwó five star general, pé group wa.
Attempt murder.
Yes, attempt assassination, pé group wa òun ló orchestrate movement yẹn.
Group yín ló?
Yes, pé group wa, pé mo wà nú group yẹn Tó fẹ́ lọ pa five star general's wife.
tó fẹ́ lọ pa.
Ngbà mo gbọ́, ẹ̀mí mi fẹ́ jábọ́. Mo ní ẹ dẹ̀ mọ̀ pé case yẹn, assassination case is treated as a terrorist. It's the same thing.
Kì í tún ṣe pé bóyá wọ́n fẹ́ lọ pa ordinary person.
It's five star general. So kó tó transfer wa, I saw a lot.
Nínú cell yẹn náà?
Nínú cell yẹn.
Kí ni àwọn nǹkan tó ju yín rí bẹ́ẹ̀?
Ah ah, torí wọ́n handcuff ọwọ́ wa, wọ́n handcuff ẹsẹ̀ wa, so tó bá gbóúnjẹ wa, wọ́n máa dà sílẹ̀.
Ilẹ̀ lẹ ti ń jẹun.
Ilẹ̀ la ti ń jẹun. What kind of torture is more than that?
Wọ́n á gbóúnjẹ sínú ilẹ̀.
Wọ́n máa gbé oúnjẹ, wọ́n máa dà sílẹ̀. Wọ́n máa gbé rice yẹn, wọ́n máa dà sílẹ̀. Rice ni.
Wọ́n á ní kẹ́ máa jẹ́ nílẹ̀ bí ajá.
Ilẹ̀ Ilẹ̀ a máa torí tó bá gbé handcuff yẹn, tó bá rí pé handcuff yẹn tó ẹ̀yìn ló máa wà.
Wọ́n á kọ́kọ́ fọwọ́ sẹ́yìn.
Tó bá wà níwájú, tó bá ka ẹ pé o gbé handcuff yẹn, wọn fẹ́ mọ bó ṣe ṣe handcuff yẹn wà wájú. It's another big problem. Joke ni mo lọ crack.
Níbi tẹ lọ.
Níbi tí mo lọ, mi ò tí ì gbébọn rí, mi ò tí ì jalè. Kí ló wá ṣẹlẹ̀ títí pé wọ́n tì mí sínú cell for almost 3 weeks? So bí mo ṣe ń complain, mo ṣe ń gbàdúrà ní naval officer yẹn, ó wà pẹ̀lú phone. Ó wá ní pé ṣé mo lè pe àwọn òbí mi or call somebody that can respond quickly to know your whereabouts. Ìgbà yẹn mo ní pé the only person tí mo lè pè ní bàbá mi. Ó bá fún mi ní fóònù yẹn. He say, "But do it quietly." Bó ṣe fún mi ní fóònù yẹn nìyẹn. Nàìjíríà ti ṣẹlẹ̀ sí mi, ó ti ṣẹlẹ̀ sí mi. Bó ṣe fún mi ní fóònù yẹn, bó ṣe pè bàbá mi nìyẹn pé, "Ah, daddy o, mi ò ní time láti waste lórí fóònù. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, pé ẹ wo ibi tí mo wà, at least kán mọ ibi tí mo wà." So Black Maria náà fi gbé wa lọ sí DSS ní Shangisha, ní Ìkòsí Road, CMD Road, torí ìgbà yẹn kíní yẹn ṣẹlẹ̀ pẹ̀lú OJB nígbà tó ní kidney problem, tí wọ́n fẹ́ ṣe kidney problem. So kíní yẹn wà ní rédíò, ó wà ní TV pé a comedian was arrested. So it went viral. It's a viral story. Mo máa dúpẹ́ lọ́wọ́ wọn pé, ah, you people tried. Other comedians too, Jimboy, Shaggy, gbogbo wọn.
Wọ́n dìde sí nígbà yẹn.
Wọ́n dìde, wọ́n try láti make sure pé mo jáde. Alibaba First, the king of comedy, mo dúpẹ́ lọ́wọ́ wọn.
First.
AY, mo dúpẹ́ lọ́wọ́ wọn. MC Shaggy of 38 ńgbà yẹn, mo dúpẹ́ lọ́wọ́ wọn, àti Jimboy, my mainest man, àti bàbá mi gan. Then uncle mi, lọ́ọ̀yà ni òun náà gan ló fast track yìí pé mo jáde on time. Mo dúpẹ́ lọ́wọ́ wọn àtàwọn ọ̀rẹ́ mi náà, comedians in fact, most all, yeah, comedians in general tí wọ́n support me.
In general.
I thank them all and I appreciated them.
So guys, ẹ káàbọ̀ sí orí ètò wa, Ohun Ojúrí Àgbọ́ Fi Kọ́gbọ́n, tá a ti ń gbé àwọn èèkàn ló wá sórí ayélujára. Mo rò pé tòní yìí yóò jẹ́ ìkan gbòógì nítorí pé ẹni tí a gbé wá lónìí, ẹni tí gbogbo ayé ti ń pariwo, ògbóǹtarìgì adẹ́rìn-pòṣónú tí gbogbo ayé mọ̀ sí comedian ni ẹni tí à ń gbé bọ̀ lónìí yìí. Àwọn nǹkan tí wọ́n fẹ́ bá wa sọ yóò jẹ́ ohun pàtàkì tí ó múnú wa dùn, tí ó sì pa wá lẹ́rìn, àti wípé táàrí ọgbọ́n kọ́ gẹ́gẹ́ bí ètò yìí, Ohun Ojúrí Àgbọ́ Fi Kọ́gbọ́n. Ẹ máa bá wa ká lọ. Lónìí, a gbé ọ̀gbẹ́ni Mr.
MC ọ̀gá wa Bluetooth wá sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò, ọ̀gá wa.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Bó o ní gbogbo nǹkan?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
It's my pleasure meeting you anyway. Mo fẹ́ sáré sọ kékeré yìí. Mo ti sọ fún yín lórí ètò yìí pé síwájú sí i, a máa gbé àwọn kan wá tó jẹ́ wípé wọ́n máa bá wa sọ èdè Gẹ̀ẹ́sì àti Yorùbá. A máa mix rẹ̀ papọ̀ so that gbogbo ẹ̀ ó lè máa dùn. Lónìí yìí, ọ̀gá wa yìí, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni tí gbogbo yín mọ̀, but nísìnyí a máa mix gbogbo ẹ̀ papọ̀. A lè sọ èèbó, a lè sọ èdè Yorùbá nítorí pé ẹnu oníkan la ti ń gbọ́ kan. Ẹ gbọ́ lẹ́nu wọn ibi tán ti wá. Ọ̀gbẹ́ni Bluetooth, ẹ káàbọ̀ sí orílẹ̀-èdè United Kingdom.
Ẹ ṣé.
Àwọn olólùfẹ́ yín káàkiri gbogbo àgbáláyé, wọ́n fẹ́ mọ̀ bí MC Bluetooth bó ṣe di ìlú mọ̀ọ́ká káàkiri gbogbo àgbáláyé tó fi jẹ́ pé lọ́tùn lósì MC Bluetooth ni. Báwo ni ìbẹ̀rẹ̀ ayé yín ṣe bẹ̀rẹ̀? Bó ni ìgbésí ayé yín ṣe rí kó tó di pé ẹ dépò tẹ́ wà lónìí? Ẹ bá wa sọ.
Ẹ ṣé, mo dúpẹ́. Orúkọ mi officially Emmanuel Ubogu. Orúkọ tí màmá àti bàbá fún mi nìyẹn. And then secondly, Ifẹ̀ ni wọ́n ti bí mi.
Ifẹ̀ náà ti bí yín?
Ilé Ifẹ̀ náà ti bí mi. Ọ̀ṣun State to be precise.
But àwọn bàbá yín àti ìyá yín ńkọ́?
Ilé Ifẹ̀ gan ló ti bí wọn náà.
Ha.
So wọ́n jọ pàdé nílé Ifẹ̀, òun náà fi wá bí mi nílé Ifẹ̀.
Ó ga o.
Yes, èmi àti àbúrò mi kan ni wọ́n bí sí Ilé Ifẹ̀.
Torí ẹ̀ lẹ ṣe gbọ́ Yorùbá dáadáa.
Òun ni mo fi gbọ́ Yorùbá. Òun ni mo fi gbọ́. In fact gan, mo tún lọ sí Àsárùndé Primary School.
Ìyẹn nílé Ifẹ̀ yẹn náà.
Nílé Ifẹ̀.
Ó ga jù.
Kó tó di pé àwa kò nílé Ifẹ̀ ká tó wá lọ sí Delta State.
Ó ga.
Nítorí ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀.
Àti Ifẹ̀. Ká tó sọ̀rọ̀ ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, ẹ̀yin náà wà ńbẹ̀ nígbà tí gbogbo wàhálà yẹn ṣẹlẹ̀?
Mo wà ńbẹ̀, mo sì kéré ńgbà yẹn.
Ha, ká tó sọ̀rọ̀ nípa ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, ẹ sọ fún wa báwo ni ìbẹ̀rẹ̀ yín ṣe bẹ̀rẹ̀, ilé ìwé gíga wo lẹ lọ, alákọ̀ọ́bẹ̀rẹ̀ wo lẹ lọ, gbogbo ẹ̀, ẹ ṣàlàyé fún wa.
Well, nígbà tí wọ́n bí mi sí Ilé Ifẹ̀, so mo ṣe nursery. Mo ṣe nursery ní Ilé Ifẹ̀. And mo tún ṣe primary school. Ibẹ̀ yẹn mo fi lọ sí Àsárùndì Primary School. So I think kí ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ Kó tó bẹ̀rẹ̀ ni wọ́n fi bí àbúrò mi obìnrin lé mi.
kó tó bẹ̀rẹ̀.
So ó wá jẹ́ àwa méjèèjì nìkan tí wọ́n ti bí, tí wọ́n bí ńgbà yẹn. Nígbà tá a wà nílé Ifẹ̀.
Ilé Ifẹ̀ yẹn.
And bá mi, wọ́n lọ sí, kí ló ń pè, Odùduwà, OAU.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Ibẹ̀ náà ti lọ school.
University. Ibẹ̀ náà ti lọ school. So ibi tí, and bàbá mi máa ń pa ẹja. So tó bá ti ṣe school tán, tó bá dìrọ̀lẹ́, wọ́n á lọ sí dam, wọ́n máa ń pè ní dam.
Ẹ o.
Wọ́n á lọ pẹja. So ibi tí wọ́n ti ń pẹja, òun náà ti bá mọ́mì mi.
Mọ́mì yín pàdé.
Ẹ̀hẹ́n, so bọ́n ṣe ṣe àdẹ́ pé kinní kan ṣe gbá o.
Ẹja bí yìí ló yẹ ká máa
Ẹja náà lọ pa. Òun náà fi wá rí ẹni tó wá gbé mi sáyé.
Ó ga o.
Oh, bó ṣe rí nìyẹn. So even at times tí mo bá ń sọ Yorùbá, wọ́n máa ń bi mí pé ṣé o sure pé ọmọ Delta ni ẹ́?
Ó ga. Èmi náà ó yà mí lẹ́nu.
Ẹ̀hẹ́n, wọ́n máa ní ṣé o sure pé ọmọ Delta ni ẹ́? Because bí mo ṣe ń sọ èdè yẹn, ó dàbí pé mi ò relate or anywhere mọ́ Delta State.
mọ́ Yorùbá, State, yeah.
So bó ṣe rí nìyẹn. And nígbà tí mo ń tá wà ní Yorùbá, nígbà tá wà ní Ifẹ̀, nígbà tá wà ní Ifẹ̀, you know, my primary school days, nígbà tí ìjà yẹn, kíjà yẹn tó bẹ̀rẹ̀, you know, and mọ́mì mi àti daddy mi wọ́n jọ gbé papọ̀. So ó dàbí wọ́n lọ pẹja, wọ́n wá gba, you know, ìgbà yẹn à ní GSM, à ní kinní kan ṣe gbá. Ẹ̀hẹ́n, so but wọ́n ò wà papọ̀ nígbà tí wọ́n bí mi. So mo wà pẹ̀lú ìyá mi. So wọ́n mọ wá ń rí mi ni. And the funniest thing is, there's one funny story. Bàbá mi, nígbà tí wọ́n ní oyún mi, nígbà tí mọ́mì mi ní oyún mi, so Torí bàbá mi ń fẹ́, ó ń wá ọmọ ọkùnrin. But miracle kan wá ṣẹlẹ̀ tí mo fẹ́ sọ lónìí.
lọ́dún náà lọ́hùn.
So ìyá mi, oyún tí wọ́n ní, ṣe mọ̀ pé ńgbà yẹn wọn ò tí ì ní hospital tí wọ́n ń diagnose pé ọkùnrin ni o àbí wọ́n ṣe scan o, torí àbà là ń gbé.
Àbóbìnrin.
Àbà.
Níbẹ̀ ń gbà yẹn.
Ńgbà tá a wà nílé Ifẹ̀, àbà là ń gbé, so wọ́n wà expose fún pé clinic, ẹ̀hẹ́n, torí àwọn tó fẹ́ bímọ, mission room ló ti ń bímọ. Èmi, oko ló bí mi sí.
Ó ga.
Oko ẹ̀gẹ́ ló bí mi sí nílé Ifẹ̀.
Ó ga jù.
So nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé obìnrin tí wòlíì, torí àwọn wòlíì ló máa ń gbàdúrà pé, ah, ok o. So bó ṣe ń lọ, wọ́n rò pé obìnrin
lẹni tó wà ní màmá gbé sínú.
Ni màmá gbé sínú. Àwọn bàbá mi ti sọ pé tó bá ti jẹ́ obìnrin ni, pé wọ́n lè gbọ́mọ yẹn.
Torí pọ́kùnrin náà wọ́n ń fẹ́.
Torí ọkùnrin ló ń fẹ́, wọ́n wọ́kùnrin, wọn ò wóbìnrin. So ó wá di pé ó wá dàbí pé bàbá mi fẹ́ fi excuse pé òun wọ́kùnrin, fẹ́ fi neglect or ó fẹ́ fi màmá mi sílẹ̀.
Ọ̀gá. Fi wọ́n sílẹ̀. Wọ́n fẹ́ ṣe responsibility
Wọ́n fẹ́ ṣe responsibility. So màmá mi wá lọ sínú church, ah, Ọlọ́run, pé ọkùnrin tó fún mi lóyún yìí, 'cause that is the first time tí mọ́mì mi máa ní nǹkan ṣe papọ̀ pẹ̀lú ọkùnrin. My father was the first. So but because pé ẹni tó fún ìyá mi lóyún, tó jẹ́ bàbá mi, ó ní pé tí ò bá jẹ́ ọkùnrin, pé òun ò ní gba oyún yẹn, òun ò ní gbọ́mọ yẹn.
Ẹ o. Torí pé ọkùnrin náà wọ́n fẹ́ ló fà á.
Exactly. And bí bó ṣe ń ṣẹlẹ̀, torí wọ́n mọ́ ní sign, ṣe mọ̀ pé láti ìgbà yẹn wọ́n mọ́ ní sign pé oh, tí obìnrin bá ní ọmọ ọkùnrin, ó yàtọ̀ sí tó bá ní ọmọ obìnrin. So wọ́n tiẹ̀ ti conclude pé obìnrin ló wà nù oyún.
Táwọn wòlíì ti sọ fún.
Tí wọ́n ti pé, ah, bó ṣe ń lọ yìí, àwọn normal traditionalist, pé maybe tí ara mọ́mì mi wá yá, tí wọ́n máa fún wọn lóògùn, wọ́n tiẹ̀ ti rí i pé, ah, ó dàbí pé obìnrin ni.
Pẹ̀lú àwọn sign tán tún rí gbogbo ẹ̀.
Pẹ̀lú sign tí wọ́n tún ní, even gan pàápàá, wọ́n tiẹ̀ ti ń ra aṣọ obìnrin sílẹ̀ pé tọmọ yẹn bá dé.
sílẹ̀.
So màámi ti conclude pé Ọlọ́run ló ń fọ́mọ, Ọlọ́run ló máa fún èèyàn lọ́mọ. Ọlọ́run ló mú ọmọ wá. So tó bá yẹ pé obìnrin ni mo bí o, báyọ̀ ọkùnrin ni mo bí o, tó o bá gbà, má gbà bẹ́ẹ̀. Until the day tí wọ́n bí mi lábà, ọjọ́ tí wọ́n bí mi lábà. So God so kind, àwọn tí wọ́n tẹ̀lé mọ́mì mi lọ sóko, they were able to run and call midwife.
Àwọn agbẹ̀bí.
Ẹ̀hẹ́n, àwọn agbẹ̀bí. So wọ́n ṣe bí mi tán, the first thing tí mọ́mì mi fẹ́ rí pé kó jẹ́ ọkùnrin. It was a miracle in fact, till today, wọn ò mọ bó ṣe ṣẹlẹ̀. And the most important thing ni pé ó ní mark kan tó wà lójú mi, ó wà lójú bàbá mi.
So ìgbà tí màmá wa rí i pé ọmọkùnrin ló ń bí,
Wọ́n bú sáyọ̀ náà.
Inú wọn dùn.
Inú wọn dùn. So news yẹn wá ti, wọ́n ti send the news lọ pé wọ́n ti send the news lọ fún bàbá mi pé yeah, ọmọ tó fún lóyún, wọ́n ti di ọkọ àti ìyàwó.
bàbá.
You understand?
But mo fẹ́ bèrè nǹkan kan. Kó tó di pé bàbá bẹ̀rẹ̀ sí ní wọ́kùnrin, ṣé àwọn ti bímọ kan síbì kan tẹ́lẹ̀?
Wọ́n ti bímọ kan.
Ẹ kí ni reason tó yẹ pé wọ́n wá wá ọkùnrin?
Wọ́n kàn ní pé wọ́n ní pé ọkùnrin lọ́n gbọ́dọ̀ bí fún first born wọn.
First born wọn.
Pé the rest can come in as pé obìnrin, but first born wọn. But èmi feel pé excuse
láti fi máa ṣe responsibility.
Exactly, tí wọ́n fẹ́ fi sá lọ.
Ìnà wọn ń wá ń gbà yẹn.
Ẹ lọ́ wọ́n lọ́ ń wá.
Àsọmọ ọgbọ́n.
So bọ́n ṣe bí mi nìyẹn. The first time tí bàbá mi dé tó wá wo ọmọ tí ìyá mi bí pé òkè ó ti bímọ, ó kọ́kọ́ ṣí napkin, wọ́n á confirm ẹ̀ pé ọkùnrin ni. Òun ló fi accept pé òkè ó tún wá rí mark ojú ẹ̀ tó wà lójú mi.
Ẹ o.
So there was no one need DNA.
Tẹ bá rí mi, ẹ ti rí bàbá mi.
Ó ga.
Eléyìí ò ṣe gba DNA tá à ń ṣe pé àtọ́ bá pé ẹ̀rù ń báyàn pé paternity fraud. DNA yẹn follow come ni.
Ó ga jù.
And the funniest thing ni pé wọ́n ti ra àwọn aṣọ obìnrin, mo wọ̀ wọ́n. At times wọ́n máa gbé mi, wọ́n ní, "Ah, this girl, ọmọbìnrin yìí, ah, ó mọ̀ ó mọ̀ ó." Wọ́n máa ní kì í sóbìnrin o, tọkùnrin ni o. Kí ló wá dé? Ẹ tún wọ sọ
Wọ́n ti káṣọ obìnrin sí lọ́rùn.
Torí àwọn tí wọ́n kó aṣọ wá, aṣọ obìnrin ni wọ́n kó wá tí wọ́n ti conclude pé kínní, but miraculously till today, till today.
Aṣọ obìnrin náà kó wá. Ọlọ́run ṣe
And that day wọ́n ṣe wọ́n ó ní àwọn festival kan tí wọ́n ń ṣe nígbà yẹn nífẹ̀ẹ́. Anybody tó bá lọ sóko, wọ́n máa àwọn wọn yẹ kán lọ sóko lọ́jọ́ yẹn.
Wọ́n ń jẹ́ kán lọ sóko.
Yes, ọjọ́ tí wọ́n lọ sóko yẹn wọ́n.
Ìyẹn mi pé wọ́n jẹ́ kéèyàn jáde for that day.
Exactly, but bíi pé mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ bí ìyá mi ṣe lọ sóko lọ́jọ́ yẹn tí wọ́n fi bí mi sóko nìyẹn. So there are some things tí mo bá rí àwọn tí wọ́n ní kinní tí this that, àwa ní experience ayé tá a lè sọ fún ayé so that tí wọ́n bá gbọ́ wa, wọ́n máa mọ̀ pé
nǹkan bẹ́ẹ̀.
Kán gbé Ọlọ́run tóbi.
Wọ́n gbé tóbi. So nígbà tán wá bí yín tán, báwo ni secondary school life yín ṣe rí?
Yeah, mi ò ṣe secondary school nífẹ̀ẹ́ o. So mo sọ fún yín pé mo ṣe nursery àti primary.
nífẹ̀ẹ́
So tí ìjà yẹn wá fi ṣẹlẹ̀, so wọ́n kàn gbé wa, èmi àti, ok, daddy mi ló wá gbé mi lọ́dọ̀ mummy mi.
Bàbá yín àti màmá yín, wọ́n wà ní Ilé Ifẹ̀ nígbà tí ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀, exactly.
Kí ni story tán sọ fún yín nípa ìjà yẹn?
Wọ́n sọ fún mi, mo rí ni. Mo wà ní primary school, so mo ti ní knowledge of nǹkan tó ṣẹlẹ̀. Tí mo bá rí èèyàn tán jà, mo ti mọ̀ pé wọ́n ń jà. Mo dẹ̀ mọ̀ pé ìjà wà torí à ń sá káàkiri náà ni.
Kí ni nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀ ńgbà yẹn?
Ìjà ilẹ̀ náà ni.
Ilẹ̀ náà ń jà?
Ilẹ̀ ni wọ́n fẹ́ jogun lẹ̀ pé Mọdákẹ́kẹ́ ní pé ilẹ̀ yìí ilẹ̀ wọn ni. Ifẹ̀ ní pé ilẹ̀ yìí. Ìjà yẹn ló fi jó palace Ìṣíjúadé nífẹ̀ẹ́.
Nífẹ̀ẹ́.
Tí wọ́n àyìngbà yẹn, we are living very close to prison yard. Because of the fight, wọ́n tún yẹ break prison yard pé àwọn prisoners gan wọ́n jáde, ṣé wọ́n sá lọ. So ìjà ilẹ̀ òun ló fa ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So àwọn Mọdákẹ́kẹ́ wọ́n á invade Ifẹ̀. And the funniest thing is, and ìjà ò dá. That is why ìjà méjì mo rí. Mo rí ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Nígbà tá a wá dé Delta ní Warri crisis bẹ̀rẹ̀. 1990.
Crisis tún ṣẹlẹ̀ ní Warri náà.
Bá a ṣe dé Warri, bá a ṣe dé Warri.
Ọmọ ọdún mélòó lẹ kúrò ní Ilé Ifẹ̀?
That was about, I think, 6 years old.
Tẹ̀lé sì gbọ́ Yorùbá títí dé ní?
Mo gbọ́ Yorùbá.
Ẹ báwo lẹ ṣe wá ṣe tí Yorùbá yẹn ò sá lọ kúrò lẹ́nu yín?
Kò lè sá lọ nítorí pé mummy tó bí mi, Yorùbá ló ń sọ fún mi. In fact, family gan wọn, wọ́n bínú fún wọn pé ẹ̀yin jẹ́ ọmọ Delta, ẹ lè sọ Delta fún ọmọ.
Mummy yín náà ò gbọ́ Delta?
Wọ́n gbọ́ Delta, wọ́n sọ Delta.
But wọn ò like láti sọ.
Wọ́n sọ Wọ́n sọ Delta fún wa.
Yorùbá yẹn náà ń sọ.
Yorùbá ló ń sọ. Even daddy mi gan tán, nígbà tá wà láyé, tá a bá ń sọ̀rọ̀, Yorùbá ló fi ń pè mí lórí fóònù.
Ẹ̀yin ọmọ Yorùbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, Yorùbá dùn lédè. Ó ga, ẹ tẹ̀síwájú.
So Yorùbá ló fi ń, tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, Yorùbá ni. Wọ́n tiẹ̀ sọ èdè wọn. Nígbà tí a fẹ́ ṣòkú bàbá mi tí mo lọ sí abúlé, mi ò lè sọ èdè, mo sanwó.
Torí pé ẹ lè sèdè dáadáa.
Ẹ̀mí mi fẹ́ bọ́ torí mi ò lè sọ. Mo ń gbọ́ o, tí wọ́n bá sọ èdè mi fún mi, tó bá sọ Delta fún mi.
Ẹ lè sọ dáadáa.
Originally, I'm from Isoko, Delta State. My mom is an Urhobo woman. Méjèèjì yẹn, the two tribe, mo mọ̀ ń gbọ́ wọn tó bá sọ fún mi.
What about your dad?
My dad is an Isoko. He's late. My mom is an Urhobo, but àwọn méjèèjì, Yorùbá ló ń sọ fún ara wọn.
Ọ̀gá. Ọ̀gá.
Sógbà tí mo wá fẹ́ ṣe òkú wọn, Tí wọ́n bi mí léèrè, ẹ́, ọmọ ta ló jẹ́? Wàá sọ èdè náà. Mo wá lọ gbé interpreter yẹn. Anytime tó bá sọ̀rọ̀, 10,000 ni.
Tó bá sọ̀rọ̀.
Ká tó parí meeting yẹn, anytime tó bá sọ̀rọ̀, ₦10,000 mo máa fún.
Àǹfààní tó yẹ kí èèyàn tó kọ́ náà láti gbédè kálẹ̀ gbédè ìlú, owó yẹn ò ní jáde. Ó ga.
In fact, ìgbà tí wọ́n ń jà yẹn, nígbà táwọn Ifẹ̀ invade ibi tá ń gbé, torí a wà ní boundary, ibi tá ń gbé nífẹ̀ẹ́ Ìlàrẹ̀. Ìlàrẹ̀ yẹn is between Mọ̀dákẹ́kẹ́ àti Ifẹ̀.
And Ifẹ̀.
Nígbà táwọn Ifẹ̀ wọ́n wá tán bọ́ọ̀sì ilé, wọ́n máa sọ èdè fún ẹ kan tó mọ̀ pé òkè ọmọ Ifẹ̀ lélẹ́yìí. Táwọn Mọ̀dákẹ́kẹ́ náà bá dé, kan tó ṣe any harm or anything, wọ́n máa sọ èdè. Ó dàbí pé maybe, for example, Christian àti Muslim jà, bí ìjà yẹn ṣe rí nìyẹn, wọ́n máa sọ èdè.
So èdè wọn yàtọ̀ síra díẹ̀.
Èdè yẹ, èdè wọn yàtọ̀ dé. Ó dàbí Ìjẹ̀bú, ó dàbí bí Ìjẹ̀bú àti Ìjẹ̀ṣà Bó ṣe rí.
bó ṣe rí.
Téèyàn bá sọ Ìjẹ̀bú, tó bá gbọ́ dáadáa, ò ní mọ̀ pé Ìjẹ̀bú ni. Bọ̀ Yorùbá ni. Yorùbá ni, Yorùbá ni méjèèjì, bí Ìjẹ̀ṣà náà ni. Ẹ̀hẹ̀, so bó ṣe rí nìyẹn. So tí wọ́n bá sọ èdè, tó bá lè reply wọn pé okay, Ifẹ̀ ni ẹ́, then you are gone, wàhálà ni.
Wàhálà. Ọjọ́ burúkú èṣù bomi mu lọ́jọ́ yẹn.
A dúpẹ́ f'Ọlọ́run.
MC Bluetooth, báwo wá ní journey tẹ́ fi kúrò lórí pé ẹ lọ secondary school, ẹ university nǹkan sì jẹ́ ẹ lọ abẹ́ ẹ láǹfààní àti lọ?
No, mo lọ. Mo lọ, ṣe mọ̀ pé mo parí primary school sí Delta State. Torí ngbà mo wà ní primary school, I think that was primary one or two, tí mo wà ní Asarundi Primary School. Ó ní ìjà yẹn ṣe bẹ̀rẹ̀, ó ṣe bẹ̀rẹ̀. So mo wá dé Delta State. Delta State mo parí primary school. Mo gbé ní Warri. So Delta State mo parí primary school mi, ibẹ̀ náà mo ti parí secondary school. Then Delta State náà mo ti lọ sí university. That was Delta State University, Abraka. Ibẹ̀ mo ti parí.
Okay. So báwo wá ní journey being a comedian, bẹ́ẹ̀ ṣe di adẹ́rìn-pòṣónú, báwo ló yẹ bẹ̀rẹ̀ gan? Kí lẹ rò débẹ̀? Kí nìkan tó sún yín débẹ̀? Ẹlòmíà ní ìyà ló sún débẹ̀, ẹlòmíà ní òun dictate ara. Báwo lẹ ṣe dictate ara yín pé, "Ah, mo dẹ̀ lè pani lẹ́rìn o"? Báwo ló yẹ ṣe bẹ̀rẹ̀?
Well, the thing is, ó wá láti ọwọ́ Ọlọ́run. It's a talent given to me by God. Talent Ọlọ́run fún mi. Ó láwọn kan, they are dancers, born dancers.
Bẹ́ẹ̀ni, àwọn bíi Pokoli.
Exactly. So everybody ní talent ẹ̀. Talent Ọlọ́run fún mi ni. Nǹkan tó wá help mi nígbà tí mo wá wà ní secondary school, ó ní àwọn group kan tí wọ́n ń pè ní art and culture tá a máa ń ṣe meeting. So wọ́n máa àmọ́ act, àmọ́ ń ṣe stage play. So stage play tá a máa ń ṣe yẹn, tó bá ti fún mi ní role, is always a comic role. Torí tí mo bá ń sọ̀rọ̀ ní class, tí mo bá ń throw àwọn ọ̀rọ̀ sílẹ̀, ó mọ̀ ń funny, àwọn èèyàn dẹ̀ mọ̀ ń rẹ́rìn. Ah, bọ̀bọ̀ yìí, ah, tí tó bá ti ń sọ̀rọ̀ pé ẹnu nǹkan tó ń jáde látẹnu ẹ̀, Ó mọ̀ pa wọ́n lẹ́rìn gan pé ah, pé ó dà ipá máa fún ní role pé kó máa sọ̀rọ̀, kó máa pa wọ́n lẹ́rìn.
Pani lẹ́rìn. Apanilẹ́rìn.
So bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. I started as acting nígbà tí mo wà ní secondary school, SS1. Ìgbà yẹn ó ní mo fi bẹ̀rẹ̀. Àgbà yẹn mo wà ní boarding school. Started as being an actor. So it's a stage play àti ṣe stand up pé kéèyàn mú microphone pé kó máa sọ̀rọ̀ lọ.
Kó máa sọ̀rọ̀ lórí stage.
But tá a bá wà tí mo bá ń sọ̀rọ̀, àwọn èèyàn mọ́ ń rẹ́rìn. In fact, mummy mi gan ló kọ́kọ́ discover ẹ̀ nígbà mo wà ní JSS 2. Níbi tá a bá ti wà pé a ti jẹun tán, à ń sọ̀rọ̀ pé màá tún bi àwọn nǹkan lọ́wọ́ mummy mi pé, "Ẹ̀hẹ̀n mummy, nǹkan tí nígbà mo wà kékeré, no, kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe rí?" Tó bá ti ń sọ̀rọ̀ yẹn, all those things màá gbé jáde náà. So tó bá ti ń sọ pé, "Ayé, ibo náà bí ẹ sí, àwọn bí mi sí báyìí, kí ló wá ṣẹlẹ̀?" You know, like childhood things. So along the line, bí mo ṣe ń sọ̀rọ̀ tèmi, nǹkan tó ń jáde látẹnu ẹnu mi, ó máa ń wà funny. That was how the stage play started. And from there, wọ́n wá ní pé okay, wọ́n fẹ́ ṣe investiture ceremony tí wọ́n máa pe principal Vice principal, all teachers and everything, pé àti wọ́n fẹ́ invite parents. Àwa ṣe stage play. I was the lead role. And it's a comedy stage play. It's a comedy stage play. So ngbà mo wà ní secondary school, mi ò tí ì ní opportunity láti gbé microphone as facing the crowd on doing stand-up comedy, But stage play craft la mọ̀ ń ṣe.
Comedy.
And it was very funny. So ngbà mo wá parí secondary school tán tí mo kọ WAEC, mo kọ JAMB. So mi ò pass first JAMB tí mo kọ́kọ́ kọ.
Tẹ́kọ̀ ṣe.
Tí mo kọ́kọ́ ṣe, mi ò pass it. I think I did the second one kí n tó wá wọ Delta State University.
University.
So Delta State University òní mo ti gbé microphone. That was 2009. That was the first official mic tí mo gbé láti fi perform On stage.
on stage. Látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní di adẹ́rìn-pòṣónú, comedian, MC káàkiri gbogbo àgbáláyé, ta ni àwọn wo ni ẹ ti bá pàdé nínú ìrìn àjò ayé yín gẹ́gẹ́ bí adẹ́rìn-pòṣónú mi àbí MC mi lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n jẹ́ ìlú mọ̀ọ́ká ni?
In fact, gbogbo wọn mọ̀ mí.
Gbogbo wọn pátá.
Gbogbo wọn, from Ali Baba to AY to Basket Mouth. Well, ó ti máa pẹ́ o, but tí wọ́n bá rí mi, wọ́n máa mọ̀ pé, ah, mo mọ ẹni yìí.
Ṣé ẹ ti perform pẹ̀lú wọn rí ni?
Exactly. So nígbà tí mo wà ní Delta State University, Abraka, mo dàbí AY Èkó. Bí AY ṣe popular. Nígbà mo wà school gan, mo máa ń wọ kẹ̀kẹ́ lọ́fẹ̀ẹ́. To tell you how popular I am. Anybody tí ó bá lọ sí Abraka 2009, 2010 to 2013, kẹ́ẹ̀kan ni pé, "Do you know MC Bluetooth?" Kì í ṣe pé mo ń sọ̀rọ̀, is a fact. I am the best For the consecutive 5 years tó yẹ kó jẹ́ 4 years.
nígbà yẹn.
Ìgbà tí mo wà ní school, ASUU wa lọ sí strike 6 months. Òun ló wá fi gbé wa lọ sí almost 5 years ká tó parí. I was the best. So mo máa ń lọ sẹ́kọ̀ọ́. Tá bá ti ní holiday ní school, gbogbo party tí wọ́n ṣe ní school, èmi ló máa ń pè. But ìgbà yẹn, packaging ò tí ì wọ̀. A kàn ṣe, maybe wọ́n máa fún wa ní 5K, 10K, owó gidi ni now. So bá a ṣe ń rówó yẹn. But then mo wá lọ sẹ́kọ̀ọ́. Nígbà mo lọ sẹ́kọ̀ọ́, mo wá ra form AY open mic night. Èmi, Prince Will, set mi ní acapella ti win. Acapella.
Acapella kan náà.
Set mi ló fi win. I came out third position. Torí one position ni wọ́n fẹ́. So but I came out third. Gbogbo wa la jọ ṣe audition, ẹ̀bọ̀ bomb, acapella. Ìgbà yẹn, àwọn àpòrò ò tí ì bẹ̀rẹ̀.
Really?
Wọn ò tí ì pé, wọn ò tí ì ra form. Wọn ò tí ì dé. Ẹni tó kọ́kọ́ win ni Ṣèyí Lọ.
Ṣèyí lọ.
Ṣèyí Lọ ló kọ́kọ́ win ní.
Inú Inú program AY ní Ṣèyí lọ ti win náà.
Yes, òun ló kọ́kọ́ win ní AY open mic night.
So ìyẹn mi pé AY ti wà before Ṣèyí lọ lẹ́ ń sọ
Ó ti AY Abraka ni AY lọ. Abraka ni AY lọ, bó ó pẹ́ ní school yẹn. So Abraka ni Ali Baba ti rí AY tí wọ́n fi gbé lọ sékòó.
Pé ó dà ní pé bọ̀bọ̀ yìí nǹkan kan wà lára ẹ̀.
Exactly. So most of the comedians that are coming to Lagos, Ali Baba, who is the king of comedy. That is why I'm saying that wọ́n mọ̀ mí. Nǹkan ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ tí mo máa sọ tí wọ́n fi ṣe meeting papọ̀. Ali Baba, AY, Akpororo, gbogbo wọn tí wọ́n fi come together láti wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi. Torí mo ní case kan tí mo máa sọ náà in future to come. So mo wá ra fọ́ọ̀mù yẹn àti ṣe first audition. First audition were about 200. So out of the 200, 50 nìkan ló fẹ́ fún finals, either 50 or 20. So 20 yẹn, out of the 20, one winner ni wọ́n fẹ́.
Wọ́n fẹ́ mọ́nú ẹ̀.
Yes, and one winner yẹn, I think it was 50,000 wọ́n fún wa, 50,000. That was 2010 or 11.
Nígbà yẹn.
Nígbà yẹn, I think so. So nígbà tá a ṣe first audition, mo cross the first audition. So finals ní AY open mic night, so máa ṣe AY live. So AY live yẹn ló máa unveil àwọn contestants tí wọ́n qualify tó máa Yes, so àwọn audience tó máa ṣe ló máa choose ẹni tó bá funny jù Ní gbogbo àwọn contestant yẹn.
tó máa wá tó máa wá qualify. Gbogbo àwọn contestants.
So bọ́n ṣe pè wá jáde, I think I came out third. Wọ́n á ní bọ̀bọ̀ kan tó ń pè ní Prince Will. Àwa méjèèjì lájọ, he was second, then Acapella ní winner nígbà yẹn.
Acapella ló win nígbà yẹn.
Acapella ló win ní set wa.
Bọ̀bọ̀ Prince yẹn ló second.
Yes, ló second.
Ẹ̀yin wá third.
Yes. Then ìgbà yẹn ni Okey Bakassi wà ní show yẹn. I think Basket Mouth was there. Bọ́n ṣe wọ́n wá introduce wa fún Bùnmi Davis, ẹni tó ń ṣe Stand Up Nigeria. Stand Up Nigeria produced by Bùnmi Davis. Wọ́n ṣe introduce wa fún wọn nìyẹn. Then ìyẹn wá gba contact wa, a wá bẹ̀rẹ̀ Stand Up Nigeria. Àwa ń lọ fún show yẹn back to back. Mo ṣe show yẹn for six consecutive times.
Lórílẹ̀‐èdè Nàìjíríà.
Yes, l'Ékòó.
Ọ̀gá.
Bọ́ba invite mi lọ sí Galaxy Television. I was, kì í ṣe pé kínní, I was naturally funny. Mi ò need láti think joke kí n tó sọ.
Ẹ tó Sọ.
So bí mo ṣe break through Lagos market nìyẹn. Ó ní mo fi ní pé wọ́n mọ̀ mí. Mo break through Lagos market, mo ń lọ sí comedy club. Ìgbà yẹn mo máa lọ sí 38 MC Shaggy. A máa lọ sí 38 ní Shita Run, close to Shita Runabout. Òun la ṣe ń ṣe comedy club.
Ó ga ọ.
Different. So packaging Èkó, torí mo ti dé Èkó báyìí nísìn, mo ti rí packaging. Gbogbo packaging yẹn mo wá gbé lọ sí school padà. Mo ṣe wà ní school o.
Ẹ ṣì wá ní school gbogbo ìgbà tẹ́ ń sọ yìí.
Mo ṣe wà Yes na, mo ṣe wà ní school. Èmi kàn, mo kàn lọ sí Èkó, màá lọ ṣe àwọn performance kan, torí mo ní àwọn ọ̀rẹ́ kan ní Èkó pé, "Ah, come, come Lagos now, you funny, you ah, Warri boy, you go sabi crack joke, you funny."
Ó ga o.
Ó ní mo fi ń lọ sí Èkó. À ń gbà tí mo wá dé Èkó, mo wá rí àwọn packaging yẹn, mo wá gbé wá sí school mi padà. So àwọn 5,000 tí wọ́n ń san gbà yẹn, mo bá change ẹ̀. Èmi mo break yòókù 5,000 ní Delta State Comedians.
Wọ́n máa ń sanwó gbà yẹn.
Yẹ, wọ́n máa ń sanwó náà, wọ́n máa sanwó fún ẹ, torí wọ́n mọ̀ pé ah, tó bá gbé mi, wọ́n mọ̀ pé show ti dùn. Wọ́n máa ń sanwó gbà yẹn. So ńgbà mo wá dé láti Èkó ni mo break yòókù yẹn pé rárá o.
Ẹ wá ń ṣe lọ́fẹ̀ẹ́.
Owó ti ju 5,000 lọ.
Àbẹ́ increase ẹ̀?
Yes, mo increase ẹ̀, mo increase ẹ̀.
Ó ga.
Exactly.
So ní gbogbo ìgbà yẹn, kí ló wá ṣẹlẹ̀ tẹ́ fi wá wò pé orílẹ̀-èdè Nàìjíríà yìí, ó dàbí pé kò fẹ́ gbà mọ́ o, jẹ́ ń kúrò lórílẹ̀-èdè Nàìjíríà? Kí ló dé?
Ah, ọ̀rọ̀ pọ̀. Mo sọ fún yín pé nǹkan ṣẹlẹ̀ l'Ékòó.
Bẹ́ẹ̀ni.
So this is a life experience. And nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó wà ní Vanguard newspaper ti today. Mo ní pépà yẹn ní ilé mi ti today.
Ẹ máa ṣe ẹ̀ fún wa.
Exactly. So nǹkan ṣẹlẹ̀ l'Ékòó. Mo lọ sí comedy club kan ní 38. Náà ń pè 38, very popular club nígbà yẹn. So MC Shaggy ni host, òun ló ń host.
Ìyẹn l'Ékòó.
Yeah, l'Ékòó, exactly. So mo lọ síbẹ̀ yẹn, èmi, MC Shakara, Akpororo àti some other comedians that I cannot remember. Mo ti perform tán. Shakara náà ti perform. Akpororo ó wá, but ó dà pé òun náà ti perform pẹ̀lú ọ̀rẹ́ mi kan tó ń pè ní Jim Boy. Jim Boy, mo pàdé ẹ̀ ní Laspotech ní Ìkòròdú, cause mo gbé Ìkòròdú ńgbà mo wà l'Ékòó. Ìkòròdú mo ń gbé. So gbogbo wa la jọ wà àti perform tán. Then a lè padà lọ sílé torí dánfò tí bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n máa bẹ̀rẹ̀ nìkan bíi 4:35 ni wọ́n ti ń bẹ̀rẹ̀.
Iṣẹ́.
But báyìí nísìnyí, mi ò lè padà lọ sí Ìkòròdú mọ́. So a níbi tí a fẹ́ sùn Lálẹ́ ọjọ́ yẹn.
lálẹ́ ọjọ́ yẹn.
So èmi àti Jim Boy, a kàn ní pé kó ká lọ sí close by club, pé tá a bá wà ní club, tílẹ̀ bá ti jí, ká kàn lọ sí park, Ká dẹ̀ máa lọ sí Kòròdú. Bá a ṣe lọ sí Rita Lori ní Bọ̀dé Thomas.
Club náà ni.
Club ní Rita Lori. And after my experience, that was the downfall of the club.
Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn?
Nǹkan tí mo fẹ́ explain nìyẹn. So a wà ní club, àwa wà lẹ́yìn club yẹn. Àti wọlé torí kò sówó náà, a lè rọtí. So ẹni tí ò bá rọtí, kí la wá fẹ́ máa ṣe nínú club? Ṣé wàá máa jó ni? Wàá kan wà, àwọn àpòrò àti Ṣakara àti some other comedians, wọ́n ń ta snooker ní ibì kan. So a kàn wà lẹ́yìn, but oorun tí wàá ń kùn mí, wá ní pé tí n bá sùn lọ báyìí nísìn, kí 5 tó lù, mi ò ní mọ̀ pé kí n kàn wọnú club, kí n jó díẹ̀ so that kí oorun yẹn lè kúrò lójú mi. Bí mo ṣe wọnú club nìyẹn, kò tó 5 minutes tí mo wọnú club ní bouncer kan bá ní pé àwọn èèyàn kan fẹ́ rí mi níta. So I have no idea of what is going on. Bí mo ṣe, torí normally I'm just dancing, so mi ò mọ ẹni tí ó fẹ́ rí mi níta, maybe one comedian or any. So mo ní pé okay, no problem. Bí mo ṣe jáde nìyẹn. Fortunately for me, mo ṣe jáde, mo rí àwọn navy officers Bíi about 10 pẹ̀lú bọ̀bọ̀ kan tó dúró.
níta. Ah ah.
Bí bọ̀bọ̀ yẹn ṣe mirí nìyẹn. Bó ṣe mirí, báwọn navy officer yẹn bó ṣe hijack mi from ẹnu ọ̀nà.
Ọmọ yín.
Tó ń gbá mi létí, tí wọ́n pack me up, wọ́n rough handle mi. Ah, ah, kí n tó ní pé kí ló ń ṣẹlẹ̀, the thing is strange to me pé kí ló ń ṣẹlẹ̀, kí mo ṣe? Somebody should explain to me, torí ó wá dàbí harassment, but eléyìí ò wá ṣe harassment. Wọ́n rough handle mi ni. Wọ́n ṣe gbé mi láti ẹnu ọ̀nà club yẹn, wọ́n jù mí sínú Hilux wọn. Wọ́n jù mí sínú Hilux. So oníbọ̀bọ̀ kan tó wà nínú Hilux yẹn tí wọ́n ti mú tẹ́lẹ̀, òun náà wà nínú Hilux yẹn, ó jókòó sẹ́gbẹ̀ẹ́ kan. Èmi náà wà pẹ̀lú ẹ̀. Nígbà tí kinní ìṣẹ̀lẹ̀, àwọn other comedians wọn mọ̀. So kán tó realize pé kinní kan ṣẹlẹ̀, àwọn navy wọ́n ti gbé mi kúrò. Wọ́n ti gbé mi kúrò ní club yẹn. Wọ́n ṣe gbé mi lọ sí Apapa Navy Base. Bí mo ṣe rí ara mi ní Apapa Navy Base, from performing in a comedy club to sitting down in the real club, which is Rita Lori, then dancing for a while. Time tá n sọ yìí, I think it was 4, so it was almost 4, 4:30. So mo ti plan ẹ pé mo máa dé park kí n tó lọ. Bá a ṣe rí ara wa ní Apapa Navy Base. Mo ṣe ń kọ statement nìyẹn. Wá fún mi ní paper pé kí n kọ statement mi. Mo ní, "Ah ah, statement mo wá fẹ́ kọ báyìí nísìnyí?" Mo dẹ̀ kọ pé I'm a student, I'm a comedian. Gbà yẹn mo wà ní final year.
Tó dẹ̀ jẹ́ pé inú club náà ti mú yín.
Inú club náà ti mú mi.
Tán dẹ̀ gbé yín lọ sí
Apapa Navy Base direct.
Wọ́n wá ní kẹ́kọ̀ọ́ statement. Kí wọ́n ní kẹ́kọ̀ọ́?
Wọ́n ní pé kí n kọ Ah ah, wọ́n ní kí n kọ statement, pé kí n kọ ẹni tí àmú kan kọ pé nǹkan tó Nǹkan tó ṣẹlẹ̀ pé mo wà ní club, wọ́n dẹ̀ pè mí jáde, mo dẹ̀ jáde.
Tó ṣẹlẹ̀ gangan.
Mi ò mọ̀ pé àwọn navy officers ló wà ń tà.
Kì í dẹ̀ ṣe pé bóyá ẹ̀yin pẹ̀lú àwọn tó wọ club, ẹ̀yin jẹ́ ìkan lára àwọn tó wá perform bẹ́ẹ̀ abẹ́kan wá?
No, a kàn wà ní àti perform ní 38. So 38 is different from Rita Lori. It's just ten minutes walk.
Ẹ kàn wá wá sí Rita Lori láti
A kàn wá sí Rita Lori wá jókòó pé ká kàn wà ní club.
Ó ga o.
So that nǹkan club máa close ní nǹkan bí 4 o'clock, 4:30. So ká kàn wà ní club, so tí 4 bá lù or 4:30 bá lù, a kàn máa fẹsẹ̀ rìn lọ sí park ní Shitta Roundabout, a dẹ̀ máa wọ mọ́tò Ìkẹjà tó máa gbé wa lọ sí Kòròdú. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn bí mo ṣe rí ara mi ní Apapa Navy Base. So the next morning, ọjọ́ kejì ni àwọn àpòrò wọ́n wá. Mi ò mọ bó ṣe mọ ibi tí wọ́n gbé mi wá, bó ṣe wá sí Apapa Navy Base nìyẹn. So mi ò rí wọn bọ́, mo gbọ́ torí wọ́n wá bá mi, àwọn officer wọ́n wá bá mi pé, "Your friends came o, they came here o," pé àpòrò mo ń gbọ́ wọn ní torí set tí wọ́n gbé mi sí òkè ni. So mo ń gbọ́ wọn. So that was how the whole experience happen. Mo dẹ̀ wà bẹ́ẹ̀ yẹn for 3 weeks.
Lẹ lò níbẹ̀.
Mo lò ní Apapa Navy Base.
Pọ̀ kí ni wọ́n sọ pé ẹ̀sùn yín gangan?
Mi ò tí ì mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí nísìn, wọn ò dẹ̀ sọ fún mi. And 3 weeks nígbà tí mo wà ní Apapa Navy Base, it was so horrible. Handcuff on hand, handcuff on leg.
Láì nídìí.
Ẹni tó wà nù sẹ́ẹ̀ pẹ̀lú mi gan, mo tún Eléyìí tí mo ń sọ yìí, àwọn òbí mi ò mọ ibi tí mo wà.
For that three weeks.
For 3 weeks, wọn ò mọ ibi tí mo wà. Ẹni tájọ wà nù sẹ́ẹ̀gàn, mo tún, ah, mo ń bí wọn lé pé kí ló ṣẹlẹ̀, kí ló gbé yín wá bí báyìí? Nǹkan nínú wọn ni pé ẹ èmi mo fà á o.
Ah.
Mo ní ìwà àtìta ló fà á. So ẹni tí wọ́n gbé wá sí club lọ́jọ́ yẹn tó mírí ńgbà tó rí mi, òun náà wà nù Òun náà wà nù cell tí wọ́n tán gbé mi sí.
Ó wà ń bẹ́ẹ̀.
Ó wà bẹ́ẹ̀. Ìyẹn ni pé kí n confess pé èmi mo máa set wọn free.
Confess fún kíni?
Wọ́n á ní confess fún kíni? Kí ókè sọ fún mi kí ló ṣẹlẹ̀. Òun náà ò lè sọ̀rọ̀. God so kind, cell tá a wà opposite ẹ̀, there was a naval officer tí wọ́n tì sí guard room. Mi ò mọ nǹkan tó ṣe. Ó kàn torí arárọ̀ ni mo wá ń mo ń gbàdúrà pé Ọlọ́run, mi ò ṣe nǹkan kan, joke ni mo lọ crack.
Níbi tẹ lọ.
Níbi tí mo lọ, mi ò tí ì gbébọn rí, mi ò tí ì jalè rí. Kí ló wá ṣẹlẹ̀ títí pé wọ́n tì mí sínú cell for almost 3 weeks? So bí mo ṣe ń complain, mo ṣe ń gbàdúrà ni naval officer yẹn, ó wà pẹ̀lú phone. Ó wá ní pé kì í pé ṣé mo lè pe àwọn òbí mi or call somebody that can respond quickly to know your whereabouts. Ìgbà yẹn mo ní pé the only person tí mo lè pè ní bàbá mi. Ó bá fún mi ní fóònù yẹn. He say, "But do it quietly." Bó ṣe fún mi ní fóònù yẹn nìyẹn. Nàìjíríà ti ṣẹlẹ̀ sí mi, ó ti ṣẹlẹ̀ sí mi. Bó ṣe fún mi ní fóònù yẹn, bó ṣe pè bàbá mi nìyẹn pé, "Ah, daddy o, mi ò ní time láti waste lórí fóònù. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, pé ẹ wo ibi tí mo wà, at least kán mọ ibi tí mo wà." So bọ́n ṣe ní are you, ah, ah, mo ṣe cut call nìyẹn. Ìyẹn náà bá pa fóònù torí wọn need láti mọ̀ pé wọ́n fún mi ní fóònù láti make call.
Call.
And ó dàbí pé wọn mọ̀ pé bọ̀bọ̀ yẹn náà ní fóònù. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. From there, to cut the whole long story short, wọ́n gbé, nígbà tí wọ́n wá fẹ́ transfer wa lọ sí DSS ní Shangisha, Adesi Ade DSS.
Wọ́n kó yín kúrò
Yes, wọ́n kó wa now because Navy doesn't do investigation. It's not their job. It's not their job. Pẹ̀lú gbogbo threat tí wọ́n threat mi pé kí n sọ̀rọ̀, mo ní mi ò lè sọ nǹkan tí mi ò ṣe, pé kí n sọ nǹkan tó ń ṣẹlẹ̀. I think 2 days kan tó kó wa lọ sí DSS ni mo mọ̀ pé wọ́n ní wọ́n make attempt life five star general, ìyàwó five star general, pé group wa.
Attempt murder.
Yes, attempt assassination, pé group wa òun ló orchestrate movement yẹn.
Group yín ló?
Yes, pé group wa, pé mo wà ní group yẹn.
Tó fẹ́ lọ pa.
Tó fẹ́ lọ pa five star general's wife. Ngbà mo gbọ́, ẹ̀mí mi fẹ́ jábọ́. Mo ní ẹ́ ẹ dẹ̀ mọ̀ pé case yẹn, assassination case is treated as a terrorist. It's the same thing.
Kì í tún ṣe pé bóyá wọ́n fẹ́ lọ pa ordinary person.
It's five star general. So kó tó transfer wa, I saw a lot.
Nínú cell yẹn náà?
Nínú cell yẹn.
Kí ni àwọn nǹkan tó ju yín rí bẹ́ẹ̀?
Ah ah, torí wọ́n handcuff ọwọ́ wa, wọ́n handcuff ẹsẹ̀ wa, so tó bá gbóúnjẹ wa, wọ́n máa dà sílẹ̀.
Ilẹ̀ lẹ ti ń jẹun?
Ilẹ̀ la ti ń jẹun. What kind of torture is more than that?
Wọ́n á gbóúnjẹ sínú ilẹ̀.
Wọ́n máa gbé oúnjẹ, wọ́n máa dà sílẹ̀. Wọ́n máa gbé rice yẹn, wọ́n máa dà sílẹ̀. Rice ni.
Wọ́n wá ní kẹ́ máa jẹ́ nílẹ̀ bí ajá.
Ilẹ̀ Ilẹ̀ a máa torí tó bá gbé handcuff yẹn, tó bá rí pé handcuff yẹn o, pé ó wà lẹ́yìn tó, ẹ̀yìn ló máa wà.
Wọ́n á kọ́ fọwọ́ yín sẹ́yìn.
Tó bá wà níwájú, tó bá ka ẹ pé o gbé handcuff yẹn, wọn ò mọ, wọn ò fẹ́ mọ bó ṣe ṣe pé handcuff yẹn wà níwájú. It's another big problem. Bá a ṣe ń jẹun lẹ̀.
So tẹ bá fẹ́ jẹun náà, wọn ò ní yọ handcuff yẹn kúrò lọ́wọ́ yín.
Àwọn máa jẹun bí adìyẹ ṣe ń jẹ oúnjẹ nílẹ̀. Bá a ṣe ń jẹun nìyẹn, bá a ṣe ń jẹun nìyẹn. It was it was it was it was hell.
Ah, this is so horrible.
So kọ́ tó kó wa kúrò bẹ́ẹ̀ yẹn, wọ́n á gbà àwọn press àjókòó sílẹ̀. Ṣé mo bọ́ ṣe ń ṣe àwọn crime fighter, bí àwọn olè tí wọ́n ti mú.
Really?
It's a big defamation. That is why when I tell people, tí mo ń sọ fún wọn pé let Nigeria not, it can happen to anybody. It's a big defamation tí wọ́n àwọn press. Báwo ló ṣe jáde sí Vanguard newspaper?
Ọ̀nà tó fi jáde.
Ọ̀nà tó fi jáde, àwọn press ti wà bẹ́ẹ̀ náà. Wọ́n bí wọ́n máa bí ẹ́ lè pé kí lorúkọ ẹ, how long have you been doing this, àwọn operation tó ti lọ, you know those kind of questions tí mi ò mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀.
So àwọn innocent pẹ̀lú àwọn tán máa ń.
Èmi innocent ni mí náà. Ṣé mo jalè rí ni? Mi ò tí ì gbébọn rí. So báwo lọ́n ṣe, kí ni nǹkan tí mo ṣe tí àwọn press máa béèrè pé?
Mo ṣẹ̀ṣẹ̀ mọ ìtumọ̀ kan sọ pé may Nigeria not happen to you.
Exactly, may it not happen to you. Bọ́n ṣe gbé wa lọ sí DSS ni. Ọjọ́ tó fẹ́ gbé wa lọ sí DSS gan, Ọlọ́run, mo rò pé wọ́n fẹ́ gbé wa lọ sí ẹ̀, kí ló ń pè, is it shooting site bí wọ́n ti declare Bí driver yẹn ni pé, "Don't just make any attempt to escape."
Wọ́n ti máa ń pààyàn. Ha.
That is the only thing. We are not stupid. Driver tí àwọn navy tí wọ́n gbé wa, torí wọ́n gbé wa is like a armored car.
Ẹ o. Wọ́n fi gbé yín lọ.
Black Maria, Black Maria náà fi gbé wa lọ sí Apapa DSS ní Shangisha, ní Ìkòsí Road, CMD Road, along K2.
Ó ga o.
So wọ́n ṣe gbé wa lọ síbẹ̀ yẹn nìyẹn. This thing, Alibaba, torí ìgbà yẹn kíní yẹn ṣẹlẹ̀ pẹ̀lú OJB nígbà tó ní kidney problem tí wọ́n fẹ́ ṣe kidney problem. So kíní yẹn wà ní rédíò, ó wà ní TV pé a comedian was arrested. So it went viral. It's a viral story.
Ó ga o.
Ìgbà yẹn ni àwọn Alibaba, AY, wọ́n mọ̀ pa ẹ̀, wọ́n mọ̀ pa ẹ̀. Until tomorrow, tí mo bá rí wọn face to face, anyone, anywhere, mo máa dúpẹ́ lọ́wọ́ wọn pé, ah, you people tried. Other comedians too, Jimboy, Shaggy, gbogbo wọn.
Wọ́n dìde sí nígbà yẹn.
Wọ́n dìde, wọ́n try láti make sure pé mo jáde. Wọ́n try láti make sure pé mo jáde, pé ah, pé ẹni tẹ́ ẹ mú yìí, comedian ni o, aláwàdà ni, kì í ṣe ẹni tá a mọ̀ pé maybe he is doing something bad. Do you understand? But you can only speak for yourself.
Bọ̀ báwo lẹ ṣe mọ̀ pọ́n gbìyànjú fún yín, pé gbogbo wọn yẹn gbìyànjú fún yín?
Àwọn gbìyànjú. Nígbà mo jáde, mo mọ nǹkan tó ṣẹlẹ̀ náà. Mo gbọ́ àwọn ọ̀rọ̀ àwọn tí wọ́n jáde, mo gbọ́ wọn. Àwọn tó ti ní pé they do, maybe they use comedy cover face, mo gbọ́ wọn náà.
Ẹ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn tẹmọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, àwọn Alibaba.
First.
First, the king of comedy, mo dúpẹ́ lọ́wọ́ wọn. AY, mo dúpẹ́ lọ́wọ́ wọn. MC Shaggy of 38 ńgbà yẹn, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Àti Jim Boy, my mainest man, àti bàbá mi gan. Then uncle mi, lawyer ni, òun náà gan ló fast track yìí pé mo jáde on time. Mo dúpẹ́ lọ́wọ́ wọn àtàwọn ọ̀rẹ́ mi náà, comedians, in fact, most All, yeah, comedians in general tí wọ́n support me, I thank them all and I appreciated them nígbà mo jáde, torí mo tún spend another almost 2-3 weeks ní DSS.
general. Ní after tí.
Yes, wọ́n ti gbé mi, wọ́n cross, nígbà tó cross mi from.
So ẹ kọ́kọ́ lò 3 weeks kan Navy.
Yes, ní Apapa. Yes o.
Ẹ tún lò additional 3 weeks
ní DSS. Wọ́n tiẹ̀ ti gbàgbé fún ẹ fáìlì mi.
That's like 6 weeks.
Wọ́n ti gbàgbé, that is one month plus. Then wọ́n ti gbàgbé fáìlì mi. I spent almost 3 weeks in DSS, I think so. Wọ́n ti gbàgbé fáìlì mi. Wọ́n ṣe gbé mi dé, the first time tí wọ́n gbé mi dé DSS was torture. Wọ́n kọ́kọ́ torture wa pé ṣé mo mọ nǹkan tó gbé mi wá sí bíbá. Mo ní pé mi ò mọ̀, pé mo mọ̀ kí n tó dé bíbá, pé so what do I have to say? Àwọn yẹn lọ wá investigate, wọ́n lọ sí school mi gan, wọ́n tẹ̀ lọ check blacklist school.
Bí orúkọ yín wà
báyọ̀ orúkọ mi wà ń bẹ́ẹ̀ ní orúkọ tí mo answer ní Èkó, Bluetooth gan lọ sọ fún wọn, VC, vice chancellor mọ̀ mi in school pé I is a comedian.
Ó ga ọ.
Bó ṣe rí nìyẹn. That was the one of nǹkan tó change thinking mi.
Tẹ fi wò ó pé ìlú yìí ò ń ṣe fún mi.
tí mo fi wò pé Kélé tó ṣẹlẹ̀ sí mi, mi ò gbàdúrà kí nǹkan kan tó ṣẹlẹ̀ I was now thinking twice that pé our system is not working
again. in that country.
Pé okay, and raid is not a problem. It's yes, sometimes even in overseas, in Western countries, they do raiding. But when you raid, you try to anything tí wọ́n fẹ́, maybe tí wọ́n bá raid, wọ́n mọ̀ pé ibi tí wọ́n lọ yẹn, ẹni tí wọ́n wá. You understand? Òun ló fẹ́ lọ mú.
Wọn ò ní mú orí olórí.
Kì í ṣe pé wọ́n Kàn wọ́n máa rí lágbájá ní orí títí, wọ́n máa mú, wọ́n máa rí lè ní pé kínní bọ́n ṣe kó wa jọ nìyẹn.
Which is wrong. Mo tún dé DSS, wọ́n tún gbàgbé file.
Ṣẹ́rí, mo ti gbọ́ story kan rí kó ló di pé ẹ máa continue. Mo ti gbọ́ story èèyàn kan náà rí tó jẹ́ pé wọ́n pick lórí títì bẹ́ẹ̀ yẹn lẹ́kọ̀ọ́. Wọ́n dẹ̀ wọ́n ṣe pick ẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn ní títì, àwọn bíi mẹ́ta ni. Wọ́n dẹ̀ kó wọn lọ sí, kí ni wọ́n máa ń pè?
Pàǹtí.
No, court yẹn is just like a kangaroo court náà máa ń pè. We just like bí ìgbà tó yẹ pé magistrate kan máa dúró sínú ọ́fíìsì kan tó kàn máa kó wọn lọ sí mobile court.
Mobile court ni, Mobile court.
Yeah. Wọ́n kàn kó wọn lọ sí mobile court. From that mobile court, Wọ́n dẹ̀ kó wọn wá sí inú Black Maria.
Wọ́n máa decide the case wọn.
Wọ́n dẹ̀ kó wọn lọ sí Ìkòyí prison. I'm telling you.
Straight ahead.
From Ìkòyí prison, wọ́n dẹ̀ remand wọn síbẹ̀. Wọ́n dẹ̀ nìkan wọ́n kọ́ máa kó wọn wá sí court ní every, wọ́n máa adjourn case wọn. But the short story ni pé ìgbà tí mo béèrè interview bọ̀bọ̀ yẹn, tí mo béèrè lọ́wọ́ ẹ̀, ó try láti sọ fún mi pé òun ń bọ̀ láti ibi iṣẹ́. Bóun ṣe ń bọ̀ láti ibi iṣẹ́ lòun ní kóun kàn yà sí báà ibi tán ti mú wọn yẹn, kóun kàn mùgò kan Kó máa lọ lé.
Kó máa lọ lé o.
Ibẹ̀ náà ti handpick òun, tán dẹ̀ gbé òun lọ court. From court, ó bára ẹ̀ ní prison. I'm telling you, tí case bá dẹ̀ ti lè wọ ọ̀rọ̀ court ní Nàìjíríà, odidi ọdún kan, ọdún 2, oṣù wà lórí ẹ̀.
Yes, ó máa wà lórí ẹ̀ náà. Tèmi ò lọ sí court. That is the funniest thing. Case mi ò dé court.
Pẹ̀lú gbogbo wọ́n parade yín, wọ́n gbé microphone sí yín lẹ́nu, wọ́n ṣe fídíò, wọn ò tún gbé case yẹn lọ sí
Case yẹn ò lọ court. My case did not go to court. To tell you that wọ́n mọ̀ pé I'm innocent, wọ́n kàn fi mi síbẹ̀ yẹn ni. That is why nígbà tí mo wà ní DSS gan, mo ní bọ̀bọ̀ kan tí mo bá nù, torí wọ́n fi wá sínú Boko Haram cell.
Wọ́n tún ní Boko Haram cell.
Yeah, wọ́n ní àwọn terrorist cell. Mo sọ fún yín pé a case of assassination and terrorism, they are the same Set.
case. Yeah, because it has to do with life.
You understand? It has to do with life. So every inmate has to be together in that cell. So they group them together. Ó ní bọ̀bọ̀ kan tí mo bá nínú cell yẹn, nígbà tó sọ story ẹ̀ fún mi, ó fẹ́ ṣègbéyàwó. His wedding was on Saturday. Wọ́n mú lọ́jọ́ Friday.
Ha!
No, wọ́n mú lọ́jọ́ Saturday morning tó ń prepare láti lọ sí church lọ́n mú un.
Wọ́n wá arrest ẹ̀.
Wọ́n arrest, wọ́n raid ilé yẹn.
Wọ́n dẹ̀ mú ẹ̀ tó fẹ́ ṣègbéyàwó.
Wọ́n dẹ̀ mú pé títí dòní, nígbà tí mo bá nu DSS, ìyàwó tó fẹ́ kò mọ ibi tó ń wà.
Nǹkan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kì í ṣe ọlọ́pàá ló raid o, DSS ló raid. So it's different. My own, Navy ló raid. Eléyìí, DSS ló raid. Wọ́n raid, wọ́n dẹ̀ mú, wọ́n dẹ̀ gbé wá sínú cell straight ahead. Ó dẹ̀ ti wà bẹ́ẹ̀ yẹn for 5 years. I am the only one that went to that cell and left in less than 2 months. It's a miracle.
Ó ga jù.
Wọn gbàgbọ́, wọn á ní pé, ah, bọ̀bọ̀ ẹ̀ṣẹ̀ tó dẹ̀ mo jáde, case mi ò lọ sí court. Ok, wọ́n ní a fẹ́ lọ pa five star general's wife. Ṣebí ó yẹ kó gbé case yẹn lọ sí court pé at least kí magistrate kó decide or kí judge kó decide pé if you are guilty or you are not guilty.
Wọ́n dẹ̀ kó evidence wọn síta. Kọ́ lè kó evidence lóòótọ́.
Wọ́n dẹ̀ fi mí síbẹ̀. They left the
Àwọn guys tí wọ́n á kó yín pẹ̀lú ẹ̀ ń gbà yẹn nǹkan?
Mi ò mọ. Mo jáde náà, mi ò mọ bó ṣe ṣe wọ́n. Ara ni mo torí wọn uncle mi wá. My uncle was able to, DSS lawyer no dey enter DSS. Mi ò mọ bí uncle mi ṣe sneak in, torí wọn nígbà tí wọ́n ní pé, "Ah, your someone want to see." Nígbà mo dé ọ́fíìsì tí wọ́n gbé mi lọ, IPO office wọ́n gbé mi lọ, mo bá rí uncle mi. Uncle mi dẹ̀ sọ fún wọn pé, "I can't believe you guys are doing this in Nigeria. You kept someone, an alleged suspect, for more than, it has to be, if it's more than 72 hours, you charge the matter to court."
Court, yeah.
Mo dẹ̀ wà bẹ́ẹ̀ yẹn for 3 weeks plus. Court ẹ jẹ́ ẹ charge ẹ, ẹ kàn fi sí, ẹ fi ẹni yẹn síbẹ̀ yẹn nù sẹ́ kó kàn wà bẹ́ẹ̀. That is how some people has been there for 5, 6, 10.
Àwọn èèyàn kan wà tẹ́yẹ pé wọ́n ti wà nínú nínú ibẹ̀ yẹn for more than 4, 5 years tí wọ́n ń go through a lot.
Not, yes.
Tí ò sí èèyàn kankan tó máa rescue wọn.
No court case. Tí ó bá yẹ pé, ok, pé Ọlọ́run wá ṣe pé mo ní uncle tó lè fast track, tó lè wọ DSS without showcasing his identity pé I'm a barrister, I'm a lawyer, mo ṣe máa wà bẹ́ẹ̀ yẹn For years.
For years.
Mo dẹ̀ wà ní final year. That is such. So That kind of thing, ó fún mi ní trauma. Mi ò ní parọ́ fún yín. Ó fún mi ní trauma. The thing destabilize me torí mo ti ń flourish l'Ékòó, mo ti ń ṣe comedy mi. I've been gaining grants and presence. I've been having fans. But nígbà tí kíní Yẹ, l'Ékòó, nígbà tí kíní wá ṣẹlẹ̀ sí mi, I was even now scared of going to Lagos.
Ìyẹn l'Ékòó? Ma traumatize.
Anytime somebody call me, àwọn ọ̀pẹ Alpha Bluetooth, aníṣẹ́ fún ẹ n'Ékòó, mo ní mi ò gbà. At a time, I don give up for, you know when person don give up pé this is the end, you understand, pé nothing go fit happen again. That was what I was thinking as well, pé oh, e don finish for me.
Naija.
You know when you are in finance, I was in finance tí mo lọ s'Ékòó fún that comedy performance, and that thing happened. That is the biggest tribulation of my life. Even when they released me, I was surprised when they told me you are leaving the next day. Money just like that. They said yes. Tí mo ti rí uncle mi. After I saw my uncle, my uncle was like, "We will go to Ikoyi o. I cannot look at what you do." So wọ́n ti mọ̀ pé tí mo bá lọ, wọ́n san damage now. I didn't even say that. They paid damages. They They paid, yes, they paid damages.
They paid damages. For
They paid to my uncle because it is like you caught someone on the street, you dump them in a cell without investigation properly, and then you kept them there because if you have arrested them, they said DSS doesn't just take to court direct. No, law is law. It is 72 hours for DSS. For police, it's 48 hours. So that 72 hours, you have stretch of time to actually know if this person is Not even guilty, if he's involved, like maybe for example, he's the kind of person that is, you understand, DSS has information.
guilty or not.
If they want to work, they will work. They don't need to think twice. They know what to do. So it is wrong. Then all of a sudden you say it's now time to go. Just like that. So if my uncle has not come, I go dey there for years.
And nothing will happen.
And nothing will happen.
This is Nigeria.
Na that country now you say make I come still remain. You understand? So it's couple. That one is one of the reason
why you comot.
Why I comot. Second reason na SARS.
SARS dey pursue everybody.
You know say when I tell you say I dey Lagos, I come dey come back school. I don bring packaging come. My money don dey high. So all those times wey they dey charge 5,000, e no come be 5,000 again. E go come much. Na only me dey collect 50K as at that time as student. And then when they come finish school, people wey wan marry, that was how I had all my contacts. So imagine say, okay, you go school, me and you go school. You know say I be comedian, you wan marry. You go call me now. Make I come MC. So I go charge 200, 300, 500, 400. That's why I take gada gada buy motor. Na motor I buy, I no kill person o.
Na be wahala start.
Na be, you know SARS that time na wọ́n fẹ́ fojú rí pé small, you understand?
Pé small boy come
And I no small, I no be small pikin. But at least I just want dey comfortable say I move from point A to B easily because of the nature of my job. Baba, SARS no let me see road. I've had so many, so many harassment. So the thing come dey mess up my emotional, like this thing first don happen to me for Lagos. Anytime I dey see harassment from police, e dey give me that shock Again.
again.
I say I could not put up.
Now you pack your thing comot.
Yes. If police stop me politely.
If you ask a lot of people their reasons of comot, leaving Nigeria, wọ́n máa ṣàlàyé fún yín pé Nigeria na im happen to them.
Yeah, Nigeria dey happen to anybody. If we just pray say, ah, e never happen to one person, mean say Nigeria good. We dey pray make the country Better.
Country good.
If the country better, believe you me, tomorrow everybody go live. We no want, they no go want anything status here. Say okay, Nigeria now don dey wey be say e dey secured. Nothing like pé they kidnap or road bad or one thing, one thing, light no dey. Baba, I tell you, see, this country go empty.
Na so, no be lie. I know. I know.
The country go empty. But to make sure say the country better, our leaders say no. Say instead of make the country better, make they enter grave. So that is just the problem that we Nigerians are facing. If not, we are hardworking. Torí nǹkan tó Experience nǹkan tó ṣẹlẹ̀ sí mi l'Ékòó.
Experience ni. Experience ni.
So from there, my orientation ni pé tí n bá ti parí school, wàláì, pé mo fẹ́ Mo fẹ́ check out by all means kí àwọn SARS wá tún dé.
Ẹ check out.
So with all those things going on, mo ní rárá, mi ò lè gbèlú yìí.
So ìdí nìyẹn tẹ́ ṣe ronú pé ìlú yìí ò ń ṣe fún yín.
Exactly.
But nísìn, láti ìgbà tẹ́ ti dé síbí báyìí, how is the journey so far? Báwo ni ìgbé ayé nílùú UK, àti báwo lẹ ṣe gba visa gangan?
Well, the thing is, a wọ ìlú yìí pẹ̀lú student visa. Student visa la fi wọ ìlú yìí. So ìyàwó mi ló òun ló ṣe school. Dependent ni mí. So gbà tá a kọ́kọ́ dé, that was, wọ́n fún wa ní visa 2021. So mi ò gbéra. I think àwa gbéra ní December. Òun la dé, adé àwa bá COVID. Adéǹgbà COVID, and bíi pé a ṣẹ̀ délùú yìí, it's like you are starting afresh.
Afresh,
Bó ṣe rí nìyẹn. There is no hurry in life. Sùúrù lérè. So bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn, it wasn't easy. Ká mọ́ purọ́, ká mọ́ tọ̀ra wa jẹ, it's not easy at all. Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, things was, you have to get used to the system, you need to know places, you need to meet and associate With people.
with people.
At that time, a ti wà ní lockdown torí a wà ní quarantine for almost 2 weeks. Then after that, then ká tó wá máa jáde. So it was not easy at first, trying to understand the system. Not financially o. For me, it's not financially. I'm only saying that how to integrate, how to now say, okay, this is pé a ti dé bí báyìí o, báwo la ṣe fẹ́ ṣe Ẹ̀hẹ́n.
System yẹn ṣe work.
So gradually, díẹ̀díẹ̀. Nígbà tí mo kọ́kọ́ dé gan, mi ò ṣe comedy nítorí mi ò mọ ibi tí mo fẹ́ lọ.
Ẹ̀hẹ́. Torí mo ṣe ń padà bọ̀ lórí ẹ̀ pé ìgbà wo gan lẹ wá ronú pé, ah, ó dà yín pé Olúwa ti ń ṣe fún mi nílùú UK yìí o, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní show talent mi, mo fẹ́ máa ṣe comedy mi, mo fẹ́ máa ṣe show, kó tó di pé ẹ tún di show promoter and all those things?
Yes, so nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà mo kọ́kọ́ dé, à ń try láti mọ system yẹn, à ń try láti meet àwọn certain people. Mi ò tí mọ àwọn èèyàn. So nígbà mo wá ń jáde, torí mo kọ́kọ́ níṣẹ́ kan, nígbà mo wá ní iṣẹ́, so tí mo ń jáde, òun ni mo wá fi ń bá àwọn èèyàn, ah, Naija, oh Nigeria, and the thing is that our people, tá a bá ríra wa ń ta, ó máa dàbí pé àwa la ń ṣera wa. Tóyìnbó bá rí ẹ, ó máa máa rẹ́rìn, even if it's fake smile, but á tiẹ̀ smile, á tún bẹ́, "Ah, you alright, you alright?" Even if you are not alright, á tún bẹ́, "Are you alright?" Kó ṣáà sọ pé, "Ah, yes, alright, you good, yes," á dẹ̀ máa lọ. But tí àwọn Naija Ẹgbẹ́ wa máa rí wa, ó mọ̀ pé ẹni tó ń kọjá yìí Naija ni.
Nàìjíríà ẹgbẹ́ wa.
Ah, you no fit even ah, hello, wọ́n máa díjú bíi pé àwa ni gọ́ọ̀mẹ̀ntì tó ń ṣe wọ́n.
Say hi to
So that is common. But then mo ní mi ò ní jẹ́ kí yẹn kó draw me back, kó gbé mi sẹ́yìn. I started meeting people. Mo ń visit àwọn club house, màá kàn máa lọ sí club, that kind of thing. Mo á ń rí àwọn ọ̀rẹ́ mi kan tí wọ́n ti wà nílùú yìí tipẹ́, pé ah, mo ní ẹ̀yin náà wà nílùú yìí, pé bẹ́ẹ̀ mi à, pé ah, wow, pé ìgbà wo ló dé? Mo ní ah, mo ṣẹ̀dé náà ni. Ó ní oh, pé ṣé o ṣì ń ṣe comedy? Mo ní yes na, of course, pé but pé mo ṣẹ̀dé, mi ò mọ bí mo ṣe fẹ́ ní àwọn arrange.
Arrange ẹ̀.
Bí wọ́n ṣe invite mi lọ sí birthday party kan nìyẹn. Wọ́n gbé DJ. Àwọn yẹn ti mọ̀ mí tẹ́lẹ̀ torí a ti mọ̀ra wa ní school. Wọ́n mọ̀ pé ah, pé eléyìí is funny, all those kind of things. Wọ́n ṣe gbé mi lọ sí birthday. So from there, mo dẹ̀ ní card. Mo ṣe dé, mo ṣe card. Mo ní just in case I come across one or two, pé tí mo bá fẹ́ introduce ara mi, mi ò ní introduce ara mi as say as normal person. I will still also let anybody know pé I'm a comedian o.
Comedian.
Ẹ̀hẹ́n, so anytime tẹ́ bá fẹ́ ṣe party, ẹ lè pè mí o, káàdì mi lélẹ̀. Bí mo ṣe ń pín káàdì mi káàkiri bí àwọn èèyàn. So birthday yẹn tí mo lọ, àwọn èèyàn wà bẹ́ẹ̀, crowd wà bẹ́ẹ̀, Naija ló ń ṣe party. Mo ṣe pín káàdì mi káàkiri láti market ara mi, bí gigs yẹn wọ́n á ṣe ń dé nìyẹn.
Tó ṣe ń dé
Mo á ń ṣe comedy club náà. Mo máa lọ sí àwọn lounge kan, so máa ṣe flyer, máa ṣe comedy club pé kán wá lọ́fẹ̀ẹ́. Àwọn èèyàn dẹ̀ máa wá.
Okay. Ẹni show síwájú.
Exactly.
Tell us about the shows and those people who are coming for the shows.
Yeah, show yẹn, ọ̀la ni show yẹn, July 5th. And is Sariki Danria. Is a prolific comedian in Abuja and he's very funny. So the likes of Sariki Danria, Clean the Drunk, legend nìyẹn. Clean the Drunk àti King James. King James náà is a good comedian. Wọ́n pè ní Lekute.
Lekute.
Pastor James. Òun náà máa wá pẹ̀lú Laughter Father. Laughter Father and Aminu the comedian. Aminu onomọ ń ṣe skit pẹ̀lú Sariki Danria. So òun náà, gbogbo wọn ló ń bọ̀ lọ́la.
That's so interesting.
Exactly.
So ó mì pé ọ̀la yẹn, ẹni tínú ẹ̀ bá ti bàjẹ́ bí ọdún kankan yóò rẹ́rìn.
Kó kàn kó Gbára ẹ̀ wá. Òun la fi pè ní multiple laughter. So it's not one, it's not double laughter, it's multiple Yes.
laughter.
So it's the comedians as ẹ ní ó láwọn ọ̀rẹ́ mi kan ní London, like likes of Took and Talk, comedian yẹn. Mo ní bọ̀bọ̀ kan ní Coventry, comedian náà ní MC Above, and then one of my friend from Reading, Dr. KK, comedian ni wọ́n. So it's all packed with comedies.
So bí time wo ló máa bẹ̀rẹ̀ lọ́la?
Wọ́n máa bẹ̀rẹ̀ ní 6:30. We are kicking start at the time on the poster.
6:30 exactly.
6:30 exactly. Torí Ó máa end ní 12.
So ìgbà wo ló máa wá end? 12 lóru.
So we have music interludes where we have musicians that will also grace the stage.
Who are those musicians?
Well, they are UK based, yeah, UK based.
UK based musician.
So we are trying to at least help each other.
Yeah, it's very important.
Pé, well, let's showcase you so that people can also know you. Nǹkan tá a lè ṣe fún ara wa nìyẹn. We just have to help each other.
Yeah, that's true.
That is just it.
That's so interesting. That's so interesting.
Yeah.
So now, what is your plan moving forward about you? Now you have your stand in UK. Do you want to be going to Nigeria to do some shows, or you just want to be the king of UK and be doing your shows here, or you still want to go into Lagos market? You know now, it's easy. You understand? Ó ti rọrùn sìn. You can be anywhere and create your content. But yes, téèyàn bá sì fẹ́ wà ní midst àwọn títí ẹ̀ náà, ó possible. So what are the future plan for that?
Well, ó ti pẹ́ tí mo ti ń ṣe comedy since officially since 2009.
Wow, ọjọ́ ti jìnnà.
So it's more than like 12, 10 years tí mo wà ní game yìí. So every comedian from that stage tí mo bẹ̀rẹ̀, wọ́n mọ̀ mí. That's why mo sọ pé wọ́n mọ̀ mí. And the thing is, going forward, I'm still doing my comedy, but kò dàbí ngbà tá a bẹ̀rẹ̀.
Nígbà yẹn.
Ngbà tá a bẹ̀rẹ̀ ngbà yẹn tẹ́ energy pọ̀, energy sì wà o, energy sì wà, but the thing is that comedy right now, pé ẹ ń ṣe comedy stuff, ó ti di clique. Wọ́n ti gbé clique sórí ẹ̀. Kí n tó kò lẹ́kọ̀ọ́ gan, wọ́n ti ń ṣe clique clique.
Ti ń ṣe Clique yẹn.
Tí clique tó bá wà ní clique yìí, wọn ò ní pẹ́ sí show yẹn.
Wọn ò ní pè é sí show.
So wọ́n ti ń ṣe, and it's coming to the UK very soon. Wọ́n ti fẹ́ ṣe ní UK torí àwọn comedians tí wọ́n mọ̀ pé comedians wà ní UK, tẹ́lẹ̀ mọ̀ pé ẹ fẹ́ ṣe show ní UK, wọ́n ní contact wọn. You are expecting them to come and grace the occasion as pé ẹ̀ count wọn, which is wrong. So going forward, I think the only thing tí mo máa ṣe, because this is ibi tí mo ń gbé báyìí nísìn lélẹ̀, tó bá yẹ pé mo wà ní Naija, màá máa ṣe show mi lọ, torí mo ti ṣe show. I've done multiple events when I was back in Nigeria. So the thing I can do is start promote doing, just bring comedians alongside with Me and do the show here.
And be doing your show. And do the show here.
Is the best.
Which is the best.
And best.
Because even if you look at AY, this is what AY, nǹkan tí AY máa ń ṣe nìyẹn. You understand? Akáwọn comedians wá so stage, wọn á perform pẹ̀lú, which is very good.
That's the best.
Now, for the benefit of those people tó ń fẹ́ ṣègbéyàwó, ṣe wedding, ṣe naming, tó ní the MC, can you give your contact out to
Of course, of course. Mo tiẹ̀ mo ṣe wedding kan ní last week Saturday. It was she's a, I think, is it Zambia, Uganda? Okay, Uganda and a Nigerian. No, sorry, Zimbabwe And a Nigerian.
And in Nigeria.
Ìgbà yẹn mo mọ̀ pé mo Yeah, èmi mo ṣe MC yẹn.
Ẹ̀yin lẹ anchor program.
Mo tiẹ̀ rò pé Naija máa ń gba owó, pé Imo State tí wọ́n ń sọ pé àwọn ọmọ Igbo, pé Igbo people bride price, pé list wọn mọ́. Nígbà mo gbọ́ ti Zimbabwe, Òun ni mo mọ̀ pé Igbo kan wọ́n gbowó.
Ẹ̀rù tó bá yín. Lamborghini Kurata.
Wọ́n gbowó. So a máa ń ṣe wedding fún, mo ń ṣe MC fún wedding, Fún birthday.
wedding.
Mo tiẹ̀ ṣe kan ní, that was last, okay, May ni mo ṣe kan, 40th birthday. A máa ń ṣe birthday, a máa ń ṣe weddings, children's party, gbogbo ẹ̀, even hype. I'm an hype man as well, but mo prefer comedy yẹn ju hype man yẹn lọ. Hype man yẹn, mo máa ń ṣe once in a while, because the reason is that hype man, ó máa ṣe club ni, but tó bá yẹ pé comedy ni, máa ṣe 1 hour, 2 hours, 3 hours, mo ti ṣe tán. But ṣe rí club hype yẹn, you go shout, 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 shout from starting of the club till the end.
Kò easy.
So it's very exhausting. So a máa ń ṣe wedding, a máa ń ṣe gbogbo ẹ̀, and my contact is 0740 46, sorry, 0740 47 46453. That is my contact.
That is your contact number.
Yes.
Fún àwọn tó bá fẹ́ ṣe- Anywhere in the UK.
Anywhere, anywhere in the UK. Anywhere in England, Outgland, anywhere.
That's so interesting.
We are reachable. We are
Kí ni ọ̀rọ̀ ìyànjú yín fún àwọn tí wọ́n wò pé, "Ah, iṣẹ́ comedian ọdẹ wù mí ṣe o, báwo ni kì í ṣe bẹ̀rẹ̀ o? Ah, àwọn kan tí ó wà lókè tí mò ń wò yìí, báwo náà ṣe bẹ̀rẹ̀ títí wọn?" Kí ni ọ̀rọ̀ ìyànjú tẹ́ní fún wọn?
The fact is, one, we have talented comedians tí Ọlọ́run fún wọn ní talent, and there are some tí mo mọ̀ tí wọ́n kọ́ iṣẹ́ yẹn.
Tó ń build ara wọn.
Yeah, wọ́n build ara wọn, wọ́n kọ́. I have, kì í ṣe pé mo ń dán ẹnu, I have people that I brought up in comedy. Wọ́n ṣe comedy rí.
Tó dẹ̀ yẹ pọ́n kọ́ ni.
Mo build wọn, mo kọ́ wọn pé ok, o fẹ́ ṣe comedy àbí? Máa tẹ̀lé mi lọ sí party or tẹ̀lé mi lọ sí occasion tí mo bá MC, kó jókòó kó máa wò mí. Mo tiẹ̀ fún wọn, mo mọ́ build joke, mo mọ́ fún wọn ní joke. My jokes are built from scratch. Èmi ò sọ joke "I go die" or sọ joke. Èmi mo, I'm the first to bring "I go die" to UK.
Really?
To Birmingham.
Wow, that's interesting.
Èmi, I'm the first person tí mo kọ́kọ́ gbé "I go die" wá sí Birmingham.
Birmingham bíbáyìí.
And even in Birmingham here, I'm the first now to bring Clean the Drunk to Birmingham.
So ní ṣókí, ní rí jù báyìí mọ́ lórí ètò wa. Is there anything tí ẹ fẹ́ káwọn èèyàn mọ̀, àti pé ẹ bá wa sọ fáwọn fans yín káwọn náà máa wo My Media TV kànjọ?
As a matter of fact, My Media TV is a platform and a YouTube channel tí àwọn èèyàn tó yẹ kó máa wò, because it brings people that comes to talk their life experience, and people that has something tangible. Torí case tí mo sọ fún yín yẹn is something that will touch one or two people that are watching the channel and feel the sense like, "Oh, kíní gan ti ṣẹlẹ̀ sí mi rí." So it's not just any kind of media gist house or gist YouTube. It's something everybody needs to watch because there is a lot of sense in it and it's interesting.
Yeah, that's it.
So that is just it. So kí àwọn èèyàn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run or whatever God you serve, ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe sí channel yẹn and you continue to enjoy more entertainment from Nine Gist, Nine Media Gist channel.
Bá wa subscribe o. Yeah. Thank you so much, MC Bluetooth, for gracing our studio. Today, a ní rí jù báyìí mọ́ lórí ètò wa gẹ́gẹ́ bí ó ṣe jẹ́. Mo sọ fún yín wípé mo rò pé ẹ ti máa rí ìkíní àbí méjì kan nínú ètò tòní nípa ẹ̀gbọ́ntarìgì adẹ́rìnpòṣónú èyí tí a gbé wá sórí ètò. Síwájú sí a ó tún máa gbé yín wá. Tí a bá ní kẹ́ padà wá, ṣẹ́ ṣáà tún bá wa padà wá?
A máa padà wá lágbára Ọlọ́run.
Ẹ ṣé.
Anytime, any day.
Anytime, any day. Because mo mọ̀ pé àwọn olólùfẹ́ yín, wọ́n á lọ sí abẹ́ comment section láti sọ pé, "Okay, we want MC Bluetooth again." Tí wọ́n á dẹ̀ fẹ́ béèrè àwọn ìbéèrè méjì àbí mẹ́ta lọ́wọ́ yín.
Of course, Máa padà wá. Yes, I'm open to questions from comment section.
Lágbára Ọlọ́run. Yeah. So ẹ ṣé gan.
A ní rí jù báyìí mọ́ lórí ètò wa Ohun Ìrírí Àgbọ́fikọ́gbọ́n síwájú sí i. Ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ on notification yín so that anytime tá a bá upload video bí eléyìí, wọ́n á máa notify yín. Ẹ ṣé gan-an, ó dìgbà.